Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí King Sunny Adé, Mohbad tó bá lọ yìí. Nígbà tí King Sunny Adé náà ọdún 5 lọ́kọ́kọ́ sign fún Abioro, tí wọ́n wá rí i pé ọbẹ̀ rèé kọ́mọ ìwé tó já ẹjẹ́ akọwọ́ rẹ̀ bọ̀wé ọdún 10 mi. Sunny Adé ní ẹskíìsà ẹjẹ́ sì parí ọdún 5 yìí náà. Bí kànákànná ṣe nọmọ ẹ̀gà rèé, kànákànná nọmọ ẹ̀gà. Ìjà ti wà ńlẹ̀ kí Sunny Adé tó wọ studio sí record. Ó lóun ọ̀kọ́ bọ̀wé ọdún 10 ni ó gbé, ó di lọ, ó di jù àní kóòtù. Ẹ̀mú orú tí wọ́n sà sí ńgbà náà. Ìsáyé kámọ́ ọ̀rá yákìlà kámọ́ ẹ̀rọ nǹkan kan sí oògùn burúkú tí wọ́n oríṣiríṣi nǹkan sí. Wọ́n gbé ó di kóòtù, wọ́n sì fòfin dè é pé ó gbọ́dọ̀ kọrin fúngbà díẹ̀. Àwọn èèyàn ní sympathy fún King Sunny Adé lọ́dún náà. Wọ́n ṣàdúró tì pé ìgbàkigbà tó bá fi jáde pẹ̀lú ògo Ọlọ́run, àwọn wà pẹ̀lú ẹ̀. Ó forí rọ títí ògbẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn èèyàn. Ibi tí nǹkan lè dé, ó sáwá sọ́dọ̀ Yínká Ẹ̀ṣọ́ ńbàdàn. Iná ní Sunny Adé ò fi lè gbàgbé ọ̀rọ̀ Yínká Ẹ̀ṣọ́ láyé títí tí Yínká Ẹ̀ṣọ́ fi kú. Father's Money, Yínká Ẹ̀ṣọ́ onírẹ́kọ́ọ̀dù lógún pa. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré ẹlẹ́ òbí. Kọ́mọ gbọ́rùn sọ̀hún, kọ́mọ gbọ́rùn ṣògo lálákejì. Ó wà lára àwọn tí wọ́n help Sunny Adé fún gbogbo ìgbà trial period. Gbogbo trial period Sunny Adé ó lágbára díẹ̀. Ṣùgbọ́n gbà ó yá, Sunny Adé yìí jẹ́. Lẹ́yìn ìgbà tó yìí jẹ́ tán, ẹ rí i pé mo sọ ọ̀rọ̀ kan lálẹ́ rẹ bẹ́ẹ̀ nígbà tí wọ́n fẹ́ já rank Sunny Adé. Wọ́n wá lọ gbé Emperor P Peter jáde. Bí ká sọ wípé mọ́tò kan lẹ́nìkan lò, wọ́n wá ra mọ́tò oríṣi mẹ́ta fún Emperor P Peter. Wọ́n ra civilian tuntun, wọ́n ra Volvo tuntun, wọ́n tún ra bọ́ọ̀sì. Ìbá wọn lọ yọ̀ wá tó gbogbo ẹ̀ síbi eré. Ìlọ́po mẹ́ta instrument tí wọ́n rà fún Sunny Adé ni wọ́n lọ kó wá fún láti ìlú èbó. Èyí ṣe tó sì fẹ́ rí bẹ́ẹ̀. Ọmọ àpò kíá òun ní Abioro, ẹni tó ní TYC record. Ọmọ àpò kíá ní Emperor P Peter. Eléyìí ti ẹ̀ da bá a bá náwó lọ́mọ wa lórí àbálára ẹ̀. Wọ́n wá náwó lé lórí lè ń tọ́jẹ́ pé nǹkan ju nǹkan lọ. Emperor P Peter wá ṣeré kan ta Akínlóye. Òṣòlówó ayé tí ò sí ń bẹ̀. Gbogbo àwọn bàbá Síjú Adé ni, bàbá Akínlóye ni, bàbá Lẹ́kan Sàlámì ni, ọ̀rẹ́ mi ẹ jẹ́ sábíòrò. So apá Abioro ká láti já rank eléré pé ẹ̀yin olówó, ẹ̀yin èèyàn pàtàkì, ẹ̀ gbọ́dọ̀ pé mọ́. Síbẹ̀síbẹ̀ ńkọ́, ọba tóníjọ́ náà yí gbà padà fún King Sunny Adé, ó sì padà rógo ẹ̀ lù nígbà ó padà dérè. Record tó ṣe lẹ́yìn ìgbà tí ó rí breakthrough lélẹ̀.
Iwájú lọ́pọ̀ ẹ̀bì tí wúwo sí o. Iwájú lọ́lọ́kọ ní wà mí lọ. Ẹ̀yìn ìkúlẹ̀ lọ́kọ lè wà mí lọ. Èmi ti mọ̀.
Ẹ̀wọ̀n àjò bó ti sọ lára ẹ̀, ẹ̀yọ́nú burúkú jáde lára rẹ̀ sínú record. Ìsújọ́ tó gbọ́ torí rẹ̀ ò ní mọ̀ wálẹ̀. Gbogbo ìgbà tó ti ní ṣòro, ó náà náà bí ó náà bè. Táwọn ọmọ ní hip hop ọmọ nù ń táwọn mọ̀ ní bí wọ́n ó ṣe blow, bí wọ́n ó ṣe rówó. Bọ́lọ́ bá dé àárọ̀ ṣe insurance ẹ̀mí ni tí mo rò pọ́ já díẹ̀ nù wọn. Portable ni kò sì tó já tán. Gbogbo ìgbà ní mọ́tò rẹ̀ l'accident. Mọ́tò bíi mẹ́rin ló ti crash. Mọ́tò sóye pé ọlọ́mọdéwù rẹ̀ jam lọ́wọ́ ẹni tí èsè irú ọmọ bẹ́ẹ̀. Ìjì ìwàgbọ́ 60 million bá jam lẹ́ ọwọ́ èèyàn tó parẹ́, ó ń tọ̀ ń kọ̀ yẹ kó jáde lé fóṣù kan, ó yẹ wọ́n máa kí pé ẹkú ọ̀rọ̀ ẹkú kìíní kan o. Kí wọ́n pẹ́ kí ló dé kọ́pọ́ ọ̀fọ́sẹ̀rù 60 million. Olùjáde ìjọ kejì ní àwọn ọmọ nígbà yà mọ̀ àmì náà yà máa bẹ̀ sẹ́ẹ̀fù. Àwọn Sunny Adé, wọ́n fi sùúrù lògbà ní wọ́n fi rógòlò. Wọ́n wà tọdún náà, Sunny Adé ń jẹun rẹ̀ dòní. Kábíyèsí Olódùmarè náà ń tó milẹ̀ tọ́lọ́run.